On home environment, mo tún ṣàkíyèsí pé pẹ̀lú àwọn teenagers wa nínú ilé, a máa ń sábà ignore, whether knowingly or unknowingly, a máa ń sábà ignore tí wọ́n bá a kì í acknowledge tí wọ́n bá hùwà tó dáa, bóyá torí pé èyí tá a fẹ́, èyí tí wọ́n wù tá a fẹ́ ti pọ̀ ju èyí tá a fẹ́ tí wọ́n wù lọ. Mo fẹ́ pàkíyèsí wa sí. Ṣé rí àwọn teenagers kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ ń gbìyànjú, wọ́n ń try, ṣùgbọ́n a kì í gbé sàdánkátà fún wọn tó bó ti tọ́ àti bó ti yẹ. Tẹ́ bá tẹ̀ bá mi listen sí Italia àbámọ́ kan níbi tí mo ti sọ pé whether good or bad attention, attention is attention. So ọmọ yín tó bá need attention yín, whether in a good way or in a bad way, ó máa get it. So tí wọ́n bá ṣe dáadáa, ẹ jẹ́ ká pay attention sí gẹ́gẹ́ bí òbí, pàápàá jùlọ àwọn teenagers wa, torí yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Tó bá ṣe dáadáa, tó hùwà dáadáa, tẹni à kárí láì à eléyìí tó ṣe yìí ó dùn mọ́ mi nínú, àrídájú wà pé ó máa máa ṣe lọ, torí ẹ ti yìn, ẹ ti fi yíyìn jẹ́ kó yé pé yes, I'm happy with this, I approve of this, you did well. But tó ṣe tó tẹ́ ẹ ti sọ fún, kò ní crave for attention yìí in a negative way, nípa pé kó lọ hùwà nǹkan tẹ́ kó lọ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe, torí ó mọ̀ pé tóun bá ṣe nǹkan tẹ́ ẹ ní kò ń ṣe, voice yín ẹ máa raise ẹ̀ sí bóyá power two. But tó bá ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kò ṣe, ẹ wá pariwo, ẹ rí pé ẹ wò kódà ẹ ti make him or her a superstar because of the amount of attention. Eh? It's like kí ni wọ́n máa sọ, kí ni publicity, bad publicity is better than no publicity at all. Hmm? Ṣé get ẹ bẹ́ẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ti ṣe dáadáa, ẹ jẹ́ ká máa yìn wọ́n, because tẹ́ ẹ bá ignore wọn, tẹ́ ẹ acknowledge good behaviour wọn, as they grow older, tó bá ṣe ń dàgbà sí, tó bá ṣe ń dàgbà sí, wọ́n máa lọ wá attention yẹn níta o. Torí ẹ̀ ni àwọn ọmọ ṣe máa ń kẹ́gbẹ́ o. Nǹkan tó máa ń lead sẹ́gbẹ́kẹ́gbẹ́ rèé o, because ó ṣe nǹkan tó dáa, ẹ acknowledge ẹ tí ẹ kà sí. Àwọn òbí teenagers mi, wọn ò tí ẹ acknowledge their existence, wọn ò acknowledge their existence, kò tí ẹ kàn wọ́n, kò gún wọn, kò tẹ̀ wọ́n níbì kankan tí ò tẹ̀ dá, because tí ẹ bá fún attention lé attention tẹ́ ẹ fún nílé, tẹ́ ẹ ignore ẹ̀, tó dẹ̀ ráwọn kan níbì kan tó sọ pé, "Yeah, yo, yo, yeah, yo, yo, bro, yo, yo, yeah, yo, yo, sis," ó máa nǹkan tó kó dàtọ̀ bá ní kó lọ bẹ́ orí èèyàn wá, ó máa lọ bẹ́ orí èèyàn wá o, torí àwọn ló máa rí as family, àwọn ló máa rí as ẹbí ẹ o, àwọn ló máa di confidant, àwọn ló máa di adviser ẹ o. Ẹ jọ̀ọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ṣé ẹ rí ignoring desirable behaviour yìí nínú ilé láàrin àwọn òbí sáwọn teenagers wa, ó máa ń lead to peer pressure o. Peer pressure in the sense that, ṣe rí báwọn teenagers wa tó ṣe ń dàgbà sí, especially tí wọ́n ti wà ní èjì yẹn, òye ti yé wọn pé tí ẹ bá fún wọn látẹ̀ńṣọ̀n nínú ilé, òye ti yé wọn pé there are other people outside that are ready to give them the attention o, and which is their peers. Meanwhile, afọ́jú, 99.9% of it, afọ́jú ń darí afọ́jú ni o. Ìwọ̀nba péréte báyìí ló jẹ́ good influence, ìyókù ìṣì ni o. Kọ́ ló ń ṣàánú fún wa. So ó wá important, ẹ máa fún wọn látẹ̀ńṣọ̀n o.
Tó bá ṣe nǹkan tó dáa, ẹ fún wọn ní good attention. Ó ṣe nǹkan ilé tó ṣe. Tó bá ṣe nǹkan tá a fẹ́ ní ìwọ̀nba péréte, ẹ kọ́ rírí nǹkan tí wọ́n ṣe dáadáa ju èyí tí wọ́n ṣe ní dáadáa lọ, so that wọn ò ní wà thirsty, wọn ò ní hunger for unnecessary and undue negative attention. Débi débi wá lọ máa lẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan níta, wọ́n sọ pé yes, kínní kan kínní. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn teenagers yẹn kọ́ náà ń ṣàánú fún wa ni. Ọ̀bọ ń gbọ́, ọ̀bọ ń gbé ọ̀bọ pọ̀n òun ni wọ́n believe nǹkan tí wọ́n bá jọ ń sọ sí, tó bá ń gbọ́ lẹ́nu ara wọn ju nǹkan táwa gan sọ fún wọn. But ká sọ yí pé láti ilẹ̀ ẹ ti ń bá a jókòó, ẹ ti ń tọ́ sọ́nà, tí wọ́n bá sọ nǹkan tí ò kì í ṣe òótọ́ fún níta, á lè sọ truth títí ẹ̀. If you've equipped your child by talking to them, by being realistic, by having realistic expectations, by communicating, by interacting with them, checking in on them, you are equipping them, giving them the right information. So even when their peers are saying, "Oh, this, this, that, that, that," he will be able to answer back with the right information which you have given him. And that ẹ ti prevent ẹni yẹn o. Ẹ ti prevent ẹni yẹn o. But tẹ́ ẹ sọ fún, ẹ sọ fún ẹ, there are some things you need to talk to your children about, but ẹ sọ fún àwọn ọ̀rẹ́ ẹ ló wá ń sọ fún títí wọn ló máa tẹ̀lé o. Nǹkan tí wọ́n bá sọ ló máa gùn lé o. Torí even kẹ́ ẹ sọ fún ẹ, kẹ́ ẹ sọ fún, ṣé ẹ fẹ́ gbọ́, ó sì máa tẹ̀lé. But ọlá pé ẹ̀yin ti ṣáájú, ẹ ti wà like 20 steps ahead. Nígbà tó bá gbọ́ nǹkan tí wọ́n sọ fún, tó bá wá rántí nǹkan tẹ̀yìn sọ, á ní kò jọra wọn. Ó lè wálé kó wá ní ẹ ọ̀rẹ́ òun sọ pé kinní kan, ká sọ pé ẹ̀jíjọ máa ń sọ̀rọ̀, ó máa wá fún yín ní fi bá wá sọ fún yín. Ẹ̀yin náà lè decode pé ẹ̀yìn ṣé nǹkan tí wọ́n sọ pé irọ́ ni, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rí. Ẹ ti prevent peer pressure o. Torí bí mo ṣe ń sọ, bad attention is better than no attention at all o, because ó máa fẹ́ feel belong. Ẹ mọ̀, ńgbà tẹ acknowledge ẹ yín ẹ ṣe kankan, ó ti máa ní low self esteem. But táwọn kan tó ti ń puff him up, tí wọ́n ti ń gbé gẹ̀ẹ́sì ayọ̀ níbi kó máa feel good. Of self confidence is good. Ẹ̀yin kan bí àgbàlagbà tó ọ̀gá yín bí iṣẹ́ tó bá ní pé, "Oh, well done," ṣé inú yín ò ní dùn? Inú yín máa dùn náà. Yeah, okay, àmúríṣẹ́ tó ṣe, ó ṣe o, right, inú yín máa dùn. So àṣàgbàlagbà àmọ́ tí mọ́ ọmọ kékeré, ẹ jọ̀ọ́, tá a bá ti fẹ́ kọ́ ọmọ wa kó lọ yapò kí n ta, tá a bá ti fẹ́ kọ́ ọmọ kó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, nǹkan tó ń lead sí peer pressure rèé o. Nígbà tẹ́ ẹ̀ fún nílé, ó ti mọ̀ pé ní èjì tó ń wà yẹn, ó máa rí níta, tó dẹ̀ ráwọn tó ń rí níta, ó rí ẹ̀ ṣáà bá dé school, ó rí náà, òun náà fẹ́ belong. Nígbà tí ẹ̀jọ̀ kó belong ní tẹ́ ẹ ti lé síta, ẹ nídìí láti sọ pé ẹ bọ́ síta nu lémi. Ah ah, action speaks louder than words now. Tẹ́ ẹ ti wù níwà fún, tẹ́ ẹ ti wù níwà fún, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kìíní tó bá ti pé èjì kan, ọmọ tẹ́ ẹ ṣe dáadáa sí báyìí, ó máa sọ létí pé òun ò lè wait tóun bá ti ṣe kinní kan kóun kúrò nílé, kó kúrò nílé. Kò sígbà tí wọ́n kúrò ní kú. Ojú ló kọ́ ọmọ olè tó ń dájọ́, ojú ló kọ́ ọmọ olè tó ń dájọ́ ẹ. But at least tó bá tiẹ̀ máa lọ, ẹ jẹ́ kó lọ nítùbí nùbí. Ẹ má jẹ́ àdọ̀tá ara wa, ẹ má jẹ́ kó lọ sọ wá lórúkọ. Níbo la fẹ́ fojú sí? But ara àwọn nǹkan táwa náà ṣe inú ilé nìyí ara. But tá a bá ti make inú ilé tó jẹ́ pé ìyá ó ṣe dáadáa, wọ́n lè wá bá wa sọ̀rọ̀, wọ́n lè bí wá ní questions, wọ́n lè sọ nǹkan táwọn ọ̀rẹ́ wọn tí wọ́n sọ, wọ́n lè wá, wọ́n máa sọ̀nà láì ṣe pé ẹ tiẹ̀ lọ wọ́n fún wọn anything. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yìn wọ́n o, ẹ jẹ́ ká máa yìn wọ́n o, because lọ́pọ̀ ìgbà peer pressure, nǹkan tí peer pressure tó máa ń lead to kò kí ń ṣe nǹkan tó dùn mọ́ 99.9% àwọn òbí nínú o. Torí nǹkan tẹ́ ẹ fẹ́ kọ́ ọ ṣe yẹn, nǹkan ni wọ́n máa tira wọn ní gbọ̀ngbọ̀n lọ ṣe. Mo fẹ́ ká pàkíyèsí sí o, ẹ jọ̀ọ́.
Àsòbí, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. Iṣẹ́ inú ilé nílé yìí o, nínú àyíká inú ilé tó dẹ̀ yẹ ká mójútó. Iṣẹ́ tẹ́ ẹ gbà nìyẹn o. Iṣẹ́ tẹ́ ẹ gbà nìyẹn o. Ẹ jẹ́ ká rọmọ o. Àwọn lẹ́yìn wọ́n ọ̀la wa o. Àwọn lògo wẹ́rẹ́ wa o. Àwọn náà máa gbórúkọ wa ga o. Ẹ jẹ́ ká put in the work o. Ọlọ́run á gbà fún wa, fún wa ṣe o. Àní ṣe lásán o. Àní ṣe lásán. Ẹ máa bá mi yìn wọ́n, ẹ máa bá mi kẹ́ wọn, ẹ máa bá mi gẹ̀ wọ́n o, bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá dẹ̀ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ náà, níwọ̀nba ṣókí ni, ẹ má fà lọ́gùn o. Bó tí wọ́n bá ṣe dáadáa, ẹ kọ́ lórin, ẹjọ́ oníjó, ẹ lù nílù, torí pé ó ṣe dáadáa. Ẹ ti fún ní good attention. Tó bá ti ṣe nǹkan tí ò dáa, ẹ sọ ní ṣókí ṣókí ni o. Kì í ṣe tẹ́ wá máa gbé èyí tí ò ṣe dáadáa, tẹ́ wá máa gbé sókè kan tẹ́ ẹ sọ fún mi pé yes, èyí tí ò dáa yẹn ó wà, òun ló dáa jù. Nǹkan tẹ́ ẹ sọ fún nìyẹn. Bóyá ẹ mọ̀ internet, ẹ sọ pé yes, ìwà tí ò dáa, ìwà tó tí ò dáa tẹ́ ẹ fẹ́ yẹn, òun gan ló dáa jù, torí òun lẹ gbé sókè, òun lẹ pariwo ẹ̀, òun lẹ acknowledge, òun ló get attention yín. Bó tó bí ìwà tó bá dẹ̀ ṣe dáadáa, ẹ kọ́ rọra fún ẹ, ẹ tó fojú parẹ́ tó yẹ kẹ́ gbà, kẹ́ mú níjó, kẹ́ kọ́ lórin, kẹ́ lù nínú, kẹ́ ó ṣe dáadáa, nǹkan tí mo fẹ́ nìyẹn, ju tó bá ṣe nǹkan tí ò ṣe dáadáa lọ. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run á fún wa ṣe o, á fún wa tọ́ o. Mo ní kí n pàkíyèsí sínú ara àwọn nǹkan tó àwọn teenagers wọ́n tó dẹ̀ jẹ́ pé if care is not taken, repercussion ẹ̀ níta, the feedback of it from outside, kò kí n ṣe nǹkan tó máa ń dùn máa wò bínú. Ọlọ́run á dùn wá nù, á fún wa tọ́ ọ, á kó ìtọ́.